Mùsùlùmí ayé, ẹlẹ́sìn Christianity, traditionalist, gbogbo wa, ìran Yorùbá tọ́lọ̀ ń dá wa sí is not a mistake. Mi ò change tí mo ń preach láti jọ́ yìí. Nǹkan yọ̀ kan náà yẹn náà ni mo ń preach. Ẹ má dẹ̀sìn pọ̀. Mùsùlùmí ó má dẹ̀sìn tiẹ̀ pọ̀ mọ́ oníṣẹ̀ṣe. Kò sí babaláwo ẹyọ kan tó lè sọ pé níjọ́ tó ń ti máa kéwú gba gold, ọwálé òun ọwá gba ìyẹ̀rẹ̀ osùn, tàbọ̀ wá tẹ̀fá, tàbọ̀ wá ṣe kinní kan. Kò tí ó ń tọ̀hún lórílẹ̀ ayé yìí.
Allah.
Síbẹ̀ náà, mi ò ní sọ̀tẹ̀, mi ò ní mi á respect ẹ̀ lórí ẹ̀sìn ẹ̀. Kò sẹ́ni tí ó sọ yìí pé ìwọ̀nba òkìkí tọ́lọ̀ ń fún un, ọ̀dọ̀ àwọn ló ti wá gbà kó jáde kó wá prove ẹ̀. Pásítọ̀ tí ó sọ yìí pé ńgbà tọ́lọ̀ ń fi gbàdúrà rẹ̀, òun lòun pray fún lórí pẹpẹ, kó jáde kó wá sọ. Kò ṣẹlẹ̀ rí lórílẹ̀ ayé. Kùránì mi ni mo dì mú kankan kankan, mo nígbàgbọ́ sí púpọ̀ jù, àmọ́ kò ní kí n má respect ẹlẹ́sìn tó kù.
Allah.
Kò ní. This is a challenge. Ẹni ó bá ní ẹ ó dà pọ̀ mọ́ wọn ní ẹ̀rù ń bá ní ká má bàa tú àṣírí ẹ̀, àti ẹlẹ́sìn traditionalist àti Christianity, tí ò bá lè jáde wá sọ pé mo wá gba agbára kan lọ́wọ́ òun, òun Ọlọ́run. Àmọ́ tá a bá ń sọ̀tàn, ká máa ṣọ́ra fún àwọn ìtàn tí ó máa dá ọ̀tá lẹ̀ láàrin wa. Àwọn ìtàn tó necessary ń bẹ o, kódà bí ó bá dá ọ̀tá lẹ̀, àwọn kan bẹ tó necessary. Tó bá jẹ́ lórí òdodo ni, ọ̀tá tí ò ní pẹ́ tán ni. Àmọ́ ńgbà tí ò bá tí ò tá à nídìí ẹ̀ lásìkò tá à nídìí ẹ̀, àwọn ìtàn kan máa dá ọ̀tá lẹ̀ o. Irú lẹ́ni eléni yìí, mo gba call látàná ni mo ti ń gba call lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ olórí Ọ̀yọ́ Aláàfin, tí wọ́n ń complain against ọmọ ìyá mi dáadáa, Saoty Arẹwà. Wọ́n ló pa ìtàn kan mọ́ Ọ̀yọ́ Aláàfin tó jẹ́ insult fún ìlú Ọ̀yọ́. Wọ́n dẹ̀ ń sọ fún mi pé abẹ́tún ẹ̀ lẹ́ẹ̀ní sọ̀rọ̀ lórí eléyìí. Ìtàn yẹn, ọmọ ìyá mi Saoty Arẹwà kì í salárì fún èèyàn o. Ẹni tó ní tẹríba ni, ẹni tí ò dẹ̀ kì í ṣe oníkan, kò kí ń dà nǹkan rú, àlàáfíà ló máa ń wá. Bẹ́ẹ̀ tó ṣeé ṣe kó jẹ́ pé bí wọ́n ṣe ka ìtàn yẹn fún Saoty Arẹwà lòun náà kà jáde. Kí ni tàn tó kà? Ó sọ níbi lẹ́kṣọ̀ kan tó ṣe nílùú Ìlọrin, ó ní tí wọ́n bá ń sọ wípé àáfàá ní bàbá ọba, ó ní Ọ̀yọ́ Aláàfin nìtàn yẹn ti ṣẹlẹ̀. Ó ní ọba Aláàfin kẹfà sẹ́yìn tí í ṣe bàbá wa Adéníran àkọ́kọ́, Alówólódù àkọ́kọ́, tó bá dẹ̀ kábà mi ètò káríjẹ̀ǹtì mọ́, á jẹ́ wípé bàbá wa Muhammadu Awal Agogo Ọjà ló ń rìvásì. Ó ní àwọn bàbá yìí, ó ní ọba ní àáfàá kan wọ̀lú, àáfàá Lálùkíńbà. Kò sí nínú ìtàn Ọ̀yọ́ pé àáfàá Lálùkíńbà ní impact tàbọ̀ kọjá nínú ìtàn Ọ̀yọ́. Gbogbo àwọn àáfàá tí wọ́n wá látoríṣiríṣi ìlú ló wà lákọsílẹ̀. Àáfàá Lálùkíńbà ò sí ń bẹ̀. Bóyá àáfàá Lálùkíńbà ti sẹ́yìn ní o, àáfàá àgbà ni wọ́n tí wọ́n hàn dáadáa. Bóyá àáfàá Lálùkíńbà ti lọ́rin ní o, mi mọ ilé tí ìtàn yẹn gbé wá. Wọ́n á nígbà tí wọ́n dé Ọ̀yọ́, ọba wa pàṣẹ pé òun ò fẹ́ kí àáfàá kankan ṣe wáàsí mọ́, òun gbẹ́sẹ̀ lé wáàsí. Ó ní àáfàá wa kan wá jáde, àáfàá Lálùkíńbà ló wá sọ fún ọba wípé wákà níjọ́ náà lọ́hùn kò tí ì di nǹkan translate sí kéwú, kò tí ì di ṣẹ́ẹ̀rù. Ló wá sọ wípé kájòkó nílùú ìlú ká má ṣe náà sí a. Mo kọ́kọ́ gbọ́ wákà yẹn ní early 80 lẹ́nu baba Sheikh Adam Abdullahi. Tóònù wákà yẹn jọ àwọn wákà bàbá wa Dòdó nílùú Ìlọrin. Kò ń ṣe wákà tàfà Lálùkíńbà, mi ìmọ̀ bó ṣe rìn, mi ìfẹ́ dáhùn lórí yẹn bẹ́ẹ̀. Tóònù yẹn, tóònù bàbá wa Dòdó nílùú Ìlọrin ni. Kájòkó nínú ìlú ká má ṣe nà sí a. Ó dàbí kájòkó kájòkó lókùnkùn, kájòkó lókùnkùn láì tán fìtílà.
Fìtílà.
Nàṣí àrẹ ara mi, ẹ dákun ẹ wá gbọ́.
Nàṣí àrẹ ara mi, ẹ dákun ẹ wá gbọ́. Nàṣí àrẹ ara mi, ẹ dákun ẹ wá gbọ́.
Sùkútù náà àkàdá bìlà náà sí ìyàtú. Wọ́n wá yí sí kéwú bẹ́ẹ̀ pé kájòkó nínú ìlú.
Sùkútù náà
Ká má ṣe nàṣíà.
Ó dà gẹ́gẹ́ bí ìgbà tá a jókòó nínú òkùnkùn tá a tan fìtílà.
Fìdùjà bìlà.
Eléyìí tó wá bá eléyìí tí ọmọ ìyá mi dáadáa Saoty Arẹwà, eléyìí tó bá eléyìí tó sọ yẹn mu ní parí orin yẹn tó sọ yìí pé akàdá yambagi ya mi rọ̀nà, akàdá yambagi ya mi rọ̀nà. Ètò túmọ̀ sí pé nítorí tí wọ́n wí yìí ló fi tọ́ ìrẹ́ ọba wa.
Àkàzà Yambagi
Ya mi rọ̀nà. Ó possible kíntàn yẹn ṣẹlẹ̀ nílùú míì, bẹ́ẹ̀ kì í sọ̀yọ́ Aláàfin. No, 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 kì í sọ̀yọ́ Aláàfin. Nǹkan mẹ́fà ni màá fi proof ẹ̀. Àkọ́kọ́, mosque, Central Mosque Ọ̀yọ́ Aláàfin. Gbogbo ọba tó ti jẹ lọ́yọ́ Aláàfin níjọ́ tí wọ́n ti tẹ Ọ̀yọ́ Àtìbà sílẹ̀, mùsùlùmí ni gbogbo wọn tí wọ́n dẹ̀ lẹ́sìn Islam. Àwọn míì wá lè máa mú nǹkan míì mọ́ o, but Islam wọn, wọn fi bá anybody ṣeré. Islam Aláàfin Àtìbá wá láti ìlú Ìlọrin, òun àti Islam ní ọjọ́ dé Ọ̀yọ́, òun àti Islam ní ọjọ́ wọ Ọ̀yọ́, torí mùsùlùmí ni. Tẹ́ ẹ bá kàtàn Aláàfin Àtìbá, wọ́n á sọ fún yín pé kéwú nílùú Ìlọrin. Ìtàn kéwú yẹn dẹ̀ ní í ṣe pẹ̀lú ìtàn àwọn bàbá tó bí èmi. Wọ́n jọ wọ Ọ̀yọ́ Aláàfin ni. Àwọn ni wọ́n ń kọ́ àwọn ọmọ ọba ní kéwú kótó ibi tí wọ́n kọ́ mosque sílẹ̀ ní Central Mosque Ọ̀yọ́. Agbo Fúlàní ló wà ń bẹ̀ láyé john ní early 1980, no, ní early eighteen something. Agbo Fúlàní ló wà ń bẹ̀. Ibi àwọn Fúlàní ń kójọpọ̀ yẹn, ibẹ̀ ni wọ́n change tí wọ́n ti ń kírun. Wọ́n fi igi cover abẹ̀, ńgbò ya ó di ògiri. Nígbà tó di ayé bàbá wa Aláàfin kẹfà sẹ́yìn yìí, òun ló extend the Central Mosque, òun ló raise ògiri ẹ̀, ó extend ẹ̀, ó tún raise ògiri ẹ̀. Sẹ́rù ẹni yìí ni ó wá sọ pé òun gbẹ́sẹ̀ lé wá sí pẹ́nìkan kan gbọ́dọ̀ ṣe wá sí lọ́yọ̀ọ́ Aláàfin? That's point number one. Point number two, wọ́n wá sọ̀tàn yẹn pé nígbà tí àfa alálùkí ń bà wá bẹ̀rẹ̀ sí ní ṣe wá sí, ọba wa nìkan lọ gbé wá. Ọba lọ gbé, ọba wa nìkan jù sínú túbú. Àwọn Aláàfin, mi ò ká nínú ìtàn pé Aláàfin kan yẹ̀yẹ́ àfa kan rí. Ọ̀kan bẹ nínú Aláàfin, ọ̀kan náà àwọn bàbá wa láti ìlú Ìlọrin, mo gbàgbé orúkọ wọn sìn, wọ́n wá bá wọn, tàbí bàbá wa kan láti Ìbàdàn, mi rántí bóyá bàbá wa Alukúbúrọ́ ni, mi rántí, tí wọ́n sọ fún ẹ pé kábíyèsí, mo tẹ́ ẹ bá fẹ́ kàdúrà ó gbà, tẹ́ ẹ bá lè bọ́ aṣọ tẹ́ ẹ wọ̀ sókè, àdúrà ó sì gbà ó. Wọ́n sì yan aṣọ, wọ́n sì bọ́ láti fi respect Islam, torí gbogbo àwọn ọba títí ń jẹ lọ́yọ̀ọ́, mùsùlùmí ni wọ́n. Now, láti wá sọ pé ńgbà wọn wá ju àáfàá yẹn sínú ọgbà ẹ̀wọ̀n, àdánwò tọ́ba wá rí ni pé gbogbo oúnjẹ tọ́ba ń jẹ kò dé ara ọba mọ́. Oúnjẹ yẹn ń padà lọ sí ara àáfàá tí ń bẹ nínú ọgbà ẹ̀wọ̀n. Ara àwọn ìtàn táwọn ẹlẹ́sìn mi fi wá ṣe yẹ̀yẹ́ lélẹ́yìí o. Karama possible, mòjísà àwọn ànábì ọlọ́m̀bẹ, karama àwọn àáfàá ń bẹ, but àbá yẹn lákọsílẹ̀ kó ṣẹlẹ̀, wọ́n á padà fi wá ṣe yẹ̀yẹ́ pé ìtàn rọ́là máa ń pa, pé how possible ẹnìkan ń jẹun, ọ̀tọ̀ lẹni tí ń yó. Ibo ló ti ṣẹlẹ̀ rí nígbà ayé ànábì gan? Ibo ló ti ṣẹlẹ̀ rí? Nítorí wọ́n fọ́ ìtàn yẹn lójú tó bí àwọn àgbààgbà Ọ̀yọ́ tó pè mí, nítorí fọ́ lójú jù ni pé nígbà tó bá wà á róúnjẹ jẹ mọ́, gbogbo oúnjẹ tó bá ń jẹ kò dára ẹ̀. Ọba wa nìkan dífá fóun, wọn ló ṣe àfáà. Wọ́n wá gbé àfáà yẹn wá. Ọba wa ní kó foríjì òun, kódà bó bá ní kóun sí adé orí òun, kóun dọ̀bálẹ̀, òun ó ṣe bẹ́ẹ̀, pé ìyẹn ló bí ìtàn àáfàá ní bàbá ọba. Ó wrong, ọmọ ìyá mi Saoty, Ọlọ́run ní báyọ̀ rẹ jẹ́. Ìtàn yẹn wrong. Gbogbo nǹkan ní àwọn Aláàfin Ọ̀yọ́ kì í ní pé wàá dọ̀bálẹ̀ tàbí sí adé. Aláàfin Ọ̀yọ́ yàkú ni o, yóò prefer kóhun kún John instead tó wọn fi dánwò yẹn wò. Aláàfin Ọ̀yọ́, wọn appreciate culture àtàdé orí wọn gan kọjá kẹ́nìkan wá kọ́ tán pé wọ́n wá ní kó sí adé lórí, wọ́n sí adé lórí, tàbí kó wọ́n bọ́ aṣọ, kó wọ́n wá dọ̀bálẹ̀. Never. Aláàfin Ọ̀yọ́ kan ò ní ṣerú ẹ̀. Kájòkó nínú ìlú ká má ṣe nà sí à. Ó dàbí kájòkó kájòkó lòkùnkùn.
Lókùnkùn.
Kájòkó Lọ́kùnkùn ká má tàn fìtílà.
Fìtílà.
Nàṣíàrẹ́ ara mi, ẹ dákun ẹ gbọ́ mi.
Nàṣíàrẹ́ ara mi.
Ẹ jáde ẹ wá gbọ́. Nàṣíàrẹ́ ara mi, ẹ jáde Eléyìí tí mo sọ yìí, mi fi tako Saoty Arẹwà tọrọ màá yá mi dáadáa ni, ó ní respect for everybody, but mo ń correct ìtàn yẹn.
ẹ wá gbọ́.
Nínú gbogbo ilẹ̀ Yorùbá, Ilé Ifẹ̀ àtọ̀yọ́ wọn jọ máa ń ṣe competition ni. Ọ̀yọ́ ò gbà fún Ilé Ifẹ̀ rí, Ilé Ifẹ̀ náà ò gbà fọ́yọ́ rí. Èmi ló lórí ọba, ìwọ ló lórí ọba, wọ́n jọ rival ni. Olóṣèlú ló kó sí wọn láàrin tí wọ́n fi dọ̀tá. Wọ́n mọra wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ntí sábà fa Ọ̀yọ́ sẹ́yìn ni pé tọ́ba kan bá kú kán tó pa wọn yan ọba míì, wàhálà máa ń ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìlú ò máa lọ níwájú nígbà tí ìyẹn wà lódìdí tí ó wà lójú kan. Àmọ́ ń jọ wọ́n bá ti yàn míì báyìí, ẹ̀rọ gbogbo aeroplane ní fíǹfò lọ síwájú ni. Ara òrè tí ń bẹ lára Ọ̀yọ́ nìyẹn. Gbogbo ẹ̀yin bàbá mi tẹ́ pè mí lọ́yọ̀ọ́, iṣẹ́ tẹ́ rán mi mo ti jẹ́. Ẹni tó wí kì í ṣẹni tí máa ń sọ̀sọ̀kúsọ o. N tó kà nínú tíra ń ló wí, àmọ́ ibi tó ti kà yẹn kán lọ correct ẹ̀ níbẹ̀. Eléyìí tó wá fa correction jù ni pé ìtàn wípé àáfàá ni bàbá ọba Ọ̀yọ́ ló ti ṣẹlẹ̀. Ìtàn ìlú Ìlọrin ńlẹ̀ fẹ́ gbé sórí Ọ̀yọ́ yẹn o. Àáfàá ni bàbá ọba, ìlú Ìlọrin ló ti ṣẹlẹ̀. Ntọ́jẹ̀ fa ni pé bàbá wa Álímì tí wọ́n jagun ẹ̀sìn tí wọ́n gbàlú wọn, ọlá àfáà ò jẹ́ kán gbà páwọn ó jọba, ọmọ ni wọ́n fà kalẹ̀ fọba, ló fi ń jẹ́ pé àfáà ńlọ́fà ọmọ ẹ̀ kalẹ̀ fọba, àfáà ní bàbá ọba. Ibi ọ̀rọ̀ yẹn ti wáyé nìyẹn o. Kì í ṣe lórí ọ̀rọ̀ Ọ̀yọ́ Aláàfin. Àwa tá a jẹ́ àfáà lọ́yọ́ Aláàfin, ọmọ ọba ní gbogbo tiwa. Nílùú bòmíì ó lè jẹ́ pé àfáà ní bàbá ọba, àmọ́ lọ́yọ́ Aláàfin ọmọ ọba làwa á ṣe. Gbogbo ẹni tó jẹ́ àfáà nílùú Ọ̀yọ́, kájòkó kájòkó nínú ìlú
kàmọ́sínà síyà.
Ó dàbí kájòkó kájòkó lò
lókòkò.
Kájòkó lókùnkùn ká máa tàn fìtílà. Nà sí àárẹ̀ ara mi, ẹ jáde ẹ wá gbọ́.
Nà sí àárẹ̀ ara mi.